Dákun, gbogbo ẹ̀yin tí ń bẹ lórí social media, pàápàá jùlọ ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú tẹ́ ní mo gba rìbá lọ́wọ́ Kwam One, n ò gba nǹkan kan o. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ a máa dàbí sọkúsọ. N ò ní Wàsíù pé ká fi jọba. Ohun tí mo kàn mẹ́nu lé ń bẹ̀ ni wípé Wàsíù lòun jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ Fùsẹ̀gbùwà. N ò sì ní bẹ́ẹ̀ kọ́, n ò ní bẹ́ẹ̀ ni. Àmọ́ nǹkan ẹyọ kan tí mo sọ ń pa rẹ̀ ni wípé ó lẹ́tọ̀ọ́ àti gba fọ́ọ̀mù. Kódà gan, ọmọ àlè tí ń bẹ nínú Fùsẹ̀gbùwà lẹ́tọ̀ọ́ àti gba fọ́ọ̀mù. Àtọmọkọ, bó bá ti mọ̀ ọ́, bá sì ti mọ̀ ọ́, tó mọ̀ pé ó tan mọ́ bẹ́ẹ̀, ọ́ gba fọ́ọ̀mù. Ṣé bá wàá díje ọba ni, ó sì léye tí wọ́n gba fọ́ọ̀mù. N ò mọ̀ o bóyá ọ̀fẹ́ ni wọ́n fún wọn, n ò mọ̀. Àmọ́ n ò túmọ̀ sí pé bó bá gba fọ́ọ̀mù, wọn ó sọ dọba tipátipá. Ohun tí mo sọ̀rọ̀ lé lóhùn òye, n ò fẹ́ padà sẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ṣé ẹ ti gbọ́ pé Wàsíù lọ lé ẹjọ́? Ó gbé àwọn mọ̀lẹ́bí Fùsẹ̀gbùwà àti gómìnà gangan, ó tún pè lẹ́jọ́. Kí ló kọ Wàsíù Àyìndé Màṣáà tó fi gbé àwọn ọmọ ọba lọ lé ẹjọ́, tó tún pe ọmọ ọba Dàpọ̀ Abíọ́dún, tó tún pè lẹ́jọ́? Ẹ ti rí wípé bí ò bá nídìí, obìnrin kan kì í jẹ́ kúmólú. Bó bá sì jẹ́ kúmólú, á jẹ́ wípé ikú pakọ nílé wọn nu. Àmọ́ o, bó bá jẹ́ torí pé àwọn mọ̀lẹ́bí sọ pé kì í sara wọn ló fi gbé wọn lọ ilé ẹjọ́, n ò ní í bá wí. Bó bá sì jẹ́ wípé wọ́n fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yọ kúrò nínú ẹbí nítorí ní tí wọ́n fẹ́ ṣe ló fi gbé wọn lọ ilé ẹjọ́, n ò ní í bá wí. Bó bá sì tún sọ pé òun ò fẹ́ kí wọ́n tì mọ́mọ́ oyè nítorí ọ̀nà tí wọ́n fẹ́ gbà fi mú ọmọ oyè kò tẹ́ ń lọ́rùn, nítorí pé wọ́n fẹ́ yọ òun nínú ìdíje ló fi gbé wọn lọ ilé ẹjọ́, kò sí tí wọ́n ò wí ń pa rẹ̀. Àmọ́ o, kí n Wàsíù Àyìndé Màṣáà, bó bá dá ọ lójú pé ọmọ Fùsẹ̀gbùwà ni ọ́, wọ́n wọ́n ṣèwádìí rẹ̀ dáadáa. Pọ̀ bá sì jẹ́ ọmọ Fùsẹ̀gbùwà, wọn ò ní pé wọ́n fi ọ́ jọba tipátipá. Òtítọ́ ọ̀rọ̀ a máa korò, torí mo mọ̀ pé òótọ́ ti sọnù lọ́jọ́ tó ti pẹ́. Ẹṣin ọba sọnù, kárí ń bá ní wa, kárí ká má jèrè rẹ̀ ń bá ní wa, ká jèrè rẹ̀ dán bá ní wa, kárí kó má jẹ́ tẹni náà tún bá ní wa. Èwo ni a fẹ́ wí o, King Wàsíù Àyìndé Màṣáà? Ẹ̀yin náà rántí dáadáa, èèyàn kì í lọ sẹ́dẹ̀ kó bọ̀ ọ̀dẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ bá bọ̀ ọ̀dẹ̀ jẹ́, bẹ́ẹ̀ bá kúrò lẹ́dẹ̀, ń bolẹ̀ wá ń padà sí òye. Ìlú Ìjẹ̀bú Òde òrebì kankan, ẹnìkan náà ni ó padà já mọ́ lọ́wọ́. Àmọ́ bẹ́ẹ̀ bá ba ìlú jẹ́, bẹ́ẹ̀ bá fi torí pé wàdùwàdù tẹ́ ẹ fi ba ìlú Ìjẹ̀bú Òde jẹ́, tẹ́ ẹ wá dọ́tẹ̀ lẹ̀, àwa náà mọ̀ wípé ẹni ó bá gbé àpótí ìbò àbí yóò fẹ́ jọba, etí rẹ̀ ó gbọ́ wòrówòrò lọ́rọ̀. Pàápàá jùlọ látijọ́ táláyé ti ń dáyé ni wọ́n ti ń dupò ọba. N ò wá túmọ̀ sí pé ká ṣe ń tùpátìkùkù. A ti wà ní modernization, modern life láwa òye. Modern life tá a wá wà yìí, gbogbo ẹ̀yin ọmọ akilẹ̀ Ìjẹ̀bú, ẹja ṣọ́ra dáadáa. Ṣe é mọ̀ wípé kí ló balẹ̀ ayé jẹ́? Owó àpèkánukò ń wo. A ti rí àwọn kan náà tí wọ́n ra mọ́tò bọ̀kìnì bọ̀kìnì fún fáwọn olóyè. A ti rí àwọn olóyè tí wọ́n pa ifá dà, tí wọ́n pe fálékè, tí wọ́n yí ojú rẹ̀ padà. A ti rí àwọn kan náà tó jẹ́ pé ẹni tí ò tiẹ̀ tán mọ́ rárá mọ́ ìdílé ọba, wọ́n fi sórí àpèrè. Ìjọba náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, wọ́n lágbára náà tiwọn. Àmọ́ ẹja ṣe dáadáa kó lè bá a rí dáadáa nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, pàápàá jùlọ gbogbo àwọn tó lẹ́tọ̀ọ́ káwọn náà lè béèrè ẹ̀tọ́ wọn lọ́jọ́ iwájú. Kí n Wàsíù Àyìndé Màṣáà, nínú ọ̀rọ̀ mi mo sọ fún yín pé ẹ ti ń ṣòòṣà kẹ́ ẹ tó ṣòòṣà, àtọ́ba tẹ́lẹ̀ náà níyìn òye. Ẹ má fi wàdùwàdù ba ìlú Ìjẹ̀bú Òde jẹ́ o. Ẹja sinmi ẹ̀dọ̀, n ò dẹ́ ẹ mọ́ jàfẹ́tọ̀ yín, àmọ́ ẹ̀tọ́ òun ẹ fi já fọgbọ́n sí i. Ọ̀rẹ́ mi lónìí, ọ̀tá mi lọ́la. Ọ̀tá mi lónìí, ọ̀rẹ́ mi lọ́la ni òye báyé ṣe nínú òye. Àpèrè ọba Àwùjalẹ̀ kò sí fọlọ́ọ̀sì ẹ̀dá o, kò sí fún aláìní làákàyè ènìyàn, kò sí fún ẹni tí ojú rẹ̀ ò là, kò sì sí fún ẹni tí ò kàwé. Civilization ti jẹ́ ká mọ̀ wípé Ẹni ó kàwé ń ò ní kó lajú, ẹni ó lajú ò sì ní ká kàwé. Ọ̀tọ̀ níwé, ọ̀tọ̀ lọ̀làjú. Onírìn àrè kì í ṣẹgbẹ́ oníwèé mẹ́wàá òye. Gbogbo wa pátá, ẹja sinmi ẹ̀dọ̀. Ń wo n ò gbowó o, kí n Wàsíù Àyìndé ò fún mi lówó o. Lóòótọ́ n ò yó, ebi ò sì pa mí. Bébí bá sì pa mí, mo mọ ibi tí màá gbà tí màá fi jẹun. Ohun tí mo ní tẹ́ mi lọ́rùn òye. Gbogbo ẹ̀yin ọmọ Akilẹ̀ Ìjẹ̀bú, ẹ má bínú o, ẹja ṣe sùúrù. Nǹkan kan ń bẹ ń bẹ tí Wàsíù fẹ́ fi hàn. Ohun tó sì ń bẹ ń bẹ, ilé ẹjọ́ náà ó tú jáde, torí pé ẹ̀yin náà mọ̀ wípé ọ̀tẹ̀ nìbò, ìbò lọ̀tẹ̀, kò síbi tí wọ́n ti ń gbàbọ̀dè. Ẹja ṣe eré kódà, ẹni bá ṣe eré onímọ̀lẹ̀ ń gbè. Ẹ wo Ìjẹ̀bú Òde á gbé gbogbo wa o, ọ̀sìn Ìjẹ̀bú náà á gbé gbogbo wa òye. N ò ní ká má yan ẹni tó tọ́ sórí ipò. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú mi, n ò ní bẹ́ẹ̀ nìkankan, torí pé kí ni òun náà ní fi ń jẹ́ kí social media ó dùn òye. Bẹ́ẹ̀ bá bú mi, èmi fẹ́ràn èébú dáadáa. N ó túbi tó bá kù sí, n ó tù sí. Èmi náà ríran ríra mi, ẹ̀yin lẹ rí mi, ẹ sì mọ̀ mí ju ara mi lọ. N ò fẹ́ sọ̀rọ̀ lórí Ìjẹ̀bú Òde tẹ́lẹ̀ náà, bí n bá ń ṣe àwọn tí wọ́n ń pè mí pé kí n dá sí i. Kì í ṣe pé àìlè sọ̀rọ̀, torí pé kí ni àwa náà mọ tí wọ́n ń pè lọ́ba, àmọ́ tí wọ́n ń pè ní ìdíje ọba. Ọ̀tẹ̀ ní ń bọ́ba, ẹnìkan sì ní ó gun orí àpèrè. Gbogbo wa pátá, ẹ̀já nígbàgbọ́ pé èbúté ayọ̀, ohun tí ó pa wá lẹ́rìn tí ò ní pa wá lẹ́kún ni wọ́n gbé fún wa. Kí n Wàsíù Àyìndé Màṣá, ẹ dẹ́ẹ̀dẹ́ o, dẹ́ẹ̀dẹ́ mìràwó. Ẹ dákun, bó bá jẹ́ yín náà lẹ́ padà gorí àpèrè, ẹ má ti bà àpèrè Àwùjalẹ̀ jẹ́ o. Ńgbà tá ẹ bá fẹ́ gorí rẹ̀, sẹ́yìn àwọn olóyè tiyín ni àbẹ́ ẹ lé àwọn olóyè, àwọn ọmọ bàtà ẹgbẹ́ lọ lé ẹjọ́ yìí náà lẹ́ẹ̀mọ̀ padà bá ṣe. Ẹjá rò dáadáa o, ẹjá fọgbọ́n ṣe é. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe é. Prince Dàpọ̀ Abíọ́dún, mo kí yín. Ẹ wo bó ṣe yẹ kó rí náà nù ń òye. Mo mọ̀ wípé kò sí ní tó kàn yín nínú ọ̀rọ̀ yìí. Ẹni ọba mú wá fún yín ni. Bọ́n bá sì dáwọ́ mọ́yàn wá, mo mọ̀ pé ẹ̀yin ó yàn fúnra yín. Ẹ̀ ìjọba amúnimú ògùn amúnimúyè. Ẹ dákun, gbogbo ẹ̀yin tá a fún láàyè pé kẹ́ ẹ tètè yanba, ẹ mọ́ gbàgbé o. Bẹ́ẹ̀ bá fi wọ́lẹ̀, ìjọba ó yànba lé yín lọ́wọ́, kò sì sí ní tẹ́ ẹ ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.